Ẹ káàbọ̀ sí kíláàsì èní. Nínú kíláàsì ti èní, a máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa nínú ọjà forex. A lè lo kíláàsì tí a fẹ́ ṣàlàyé lénìí náà, a lè lò láti ṣe rírà títà nínú ọjà tí ó bá wù wá náà. Fún àwọn tó jẹ́ pé a ti bẹ̀rẹ̀ kíláàsì láti bí oṣù 6 sẹ́yìn tàbí bẹ́ẹ̀ lọ, a ti máa mọ̀ wípé a ti rìn gan, ìrìnàjò wa ti pọ̀ gidigidi gan. A ti ṣe àwọn kan lóríṣiríṣi. Ní àtìbẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ pẹ̀lú candlestick, a rìn síwájú, a ṣe support, resistance, market structure, a tún gbé àwọn concept kan yẹ̀wò ní oríṣiríṣi. A ní class tí a fẹ́ wá bọ́ sí eléyìí ní ìpele ìkejì tí a ń pè ní advanced market structure analysis. Advanced class ni eléyìí wà fún àwọn tó jẹ́ pé wọ́n ti parí ìpele kìíní, wọ́n ti wá bọ́ sí ipò àgbà, wọ́n ti advance because exam tí a ṣe ní last weeks ago, assessment tí a ṣe tí a fi dán òye wa wò, a rí i pé a yege, inú wa dẹ̀ dùn. Ìyẹn túmọ̀ sí pé gbogbo nǹkan tí à ń kọ́ wa ni ó yé wa, kò kàn ṣe pé a kàn ń sọ̀rọ̀ lásán. Gbogbo nǹkan tí à ń sọ náà lẹ̀ ń ṣe ìmúlò ẹ̀, inú wa dùn gidi gan. Ní kíláàsì ìpele kejì, àwa máa ṣàlàyé bí a ṣe lè máa ṣe àtúpalẹ̀ ní orí àwọn ìpele tí ó lágbára pẹ̀lú àwọn èròjà tí ó jẹ́ fún àwọn tó ti ní ìmọ̀ ìjìnlẹ̀ gan tí a ń pè ní advanced market structure. Bí a ṣe máa bẹ̀rẹ̀ ní kíláàsì, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú market structure. Now, a ti ṣe market structure, but ẹ jẹ́ ká tún sáré refresh àwọn nǹkan tá a ti ṣe ní market structure because ìbẹ̀rẹ̀ kíláàsì market structure ni a máa fi bẹ̀rẹ̀. So mo kọ àwọn kọ̀ọ̀kan tí ó wà very very important, mi fẹ́ ká miss anything so that a lè máa gbé yẹ̀wò lẹ́yọ̀yọ̀. Now, gẹ́gẹ́ bí àwọn kan tí ó wà níbí tí mo kọ síbí, advanced market structure, ní kíláàsì tí àwọn kíláàsì àti ṣe sẹ́yìn rádà, a sọ fún wa pé tí ọjà bá ń lọ sí òkè, tó bá ń buy, báyìí ni ó ṣe máa ń buy tàbí. Now, ẹ yẹ ká padà sí foundation yẹn. Tí ọjà bá ń lọ sí òkè, a máa rí something like this, like this. Báyìí ni a ṣe máa tẹ̀síwájú, ni a ṣe máa lọ sí òkè gẹ́gẹ́ bí ó ṣe ń lọ. Now, mi wá mọ̀ bóyá nígbà tí a ṣe kíláàsì yẹn, bóyá wọ́n mẹ́nu bà àwọn ọ̀rọ̀ kan tí a ń pè ní break of structure. Ṣé wọ́n mẹ́nu bà nínú class? Ṣé a gbọ́ kan tó jẹ́ bí break of structure?
Bẹ́ẹ̀ ni, a gbọ́ nǹkan tó jẹ́ bẹ́ẹ̀, wọn kò go into details ni.
Okay. Now, break of structure túmọ̀ sí pé òkè tí a dé níbí yìí, ìgbà tí ọjà débẹ̀, ọjà fọ́ òkè yẹn láti tẹ̀síwájú ìrìn àjò tó ń bá lọ. Ìgbà tá a débí náà, a tẹ̀síwájú. Ìgbà tá a dé òkè yìí bí náà, a fọ́ òkè ń bí, a tẹ̀síwájú. A fọ́ òkè bíbí, a tẹ̀síwájú. A fọ́ òkè bí, a tẹ̀síwájú, tí a ń pè ní break of structure, BOS. Ìyẹn túmọ̀ sí pé òkè tí ó wà ní òkè tí à ń bá lọ, a fọ́ òkè yẹn, a tún wá rìn sí òkè míì tó tún ga ju ti àtẹ̀yìnwá lọ. Ìyẹn ni break of structure. Àwọn míì máa ń pè ní COS. COS túmọ̀ sí pé continuation of structure. Àwọn míì máa argue wípé ẹ kò yẹ ká máa pè ní break of structure, ó yẹ ká máa pè ní continuation of structure ni. Eléyìí tó bá wù yín tẹ́ bá fẹ́ pè ń bẹ̀, ìbá jẹ́ break of structure, ìbá jẹ́ continuation of structure. Ìkan tó ṣe kókó ni pé ká mọ nǹkan tí ọjà ń sọ, kò ń ṣe orúkọ tí à ń pè tàbí àwọn òyìnbó ńláńlá tí à ń pè lóyìn ó máa fún wa ní owó. Ìkan tó máa fún wa ní owó ni pé ká mọ nǹkan tí price ń sọ tàbí nǹkan tí ọjà ń sọ. Kò ń ṣe bóyá break of structure ni mo fẹ́ pè é, continuation of structure ni mo fẹ́ pè é. No, ìyẹn kọ́ ló máa fún wa lówó. Ṣùgbọ́n nǹkan tó ṣe kókó ni pé ká mọ nǹkan tí ọjà tí ó ń bá wa sọ. Now, tí ọjà bá ti ń lọ bí eléyìí, á ní àsìkò kan tó jẹ́ pé ó máa rẹ ọjà yìí, ọjà yìí máa padà, ó máa wá fọ́ àwọn abẹ́ tí a ní. Now, kó tó di pé ọjà yìí máa fọ́ abẹ́, ẹ mọ̀ pé àwọn abẹ́ tí a ní níbí yìí, àwọn abẹ́ tí ó wà níbí yìí ni àwọn kan tí a ń pè ní higher low, higher low, higher low. And then again, ní àfikún sí kan tí mo sọ níbí, tí a bá fẹ́ pè kan tó wà níbí ní break of structure tàbí COS, a lè ní break of high, high, break of high, maybe BOH.
Break of high. A mọ̀ pé ń bí high ni. Ìgbà tá a fọ́ ń bí, ó ti da break of high. High ní bí higher high. Ìgbà tá a fọ́ ń bí, so a lè ní break of high. Ìyẹn ni pé òkè tí ó ga, bí a ṣe débẹ̀, a fọ́ òkè yẹn, a tún tẹ̀síwájú lọ sí òkè míì. Òní mo ṣe sọ pé kò pọn dandan pé kẹ́ ẹ mo fẹ́ pè ní BOS, mo fẹ́ pè ní COS, mo fẹ́ pè ní BOH. Ìkan tó bá wù yín ni ẹ lè pè. Bọ̀kan tó ṣe kókó ni pé kẹ́ mọ̀ kan tí ọjà ń sọ. Ìkan tó jà ń sọ fún wa ni pé ọjà yìí o, àwọn tí wọ́n ń rà, agbára wọn ṣe kí ni, ó ń pọ̀ sí to the extent tó jẹ́ pé wọ́n ń fọ́ òkè tí ó ń ga sí, wọ́n ń lọ sí òkè tí ó ń ga sí. Ìyẹn sọ fún wa pé àwọn tí wọ́n ń rà, wọ́n ṣe kí ni, agbára wọn ń pọ̀ ju àwọn tí ó ń tà lọ. Tí agbára àwọn tí ó bá dẹ̀ ń tà, tí ó bá ti kéré sí àwọn tó ń rà, eléyìí á máa ṣẹlẹ̀ ká máa ní break of structure tàbí continuation of structure tàbí break of high. Bí ó ṣe wà nìyẹn. Now, abẹ́ tí ó wà níbí ni à ń pè ní higher low, higher low, higher low. The first abẹ́ tí a níbí ni low. Now, higher low sọ fún wa pé abẹ́ ọjà yìí ó ń ga sí òkè sí, ó ń ga sí òkè sí, ó ń ga sí òkè sí. Eléyìí rí gẹ́gẹ́ bí ladder tá a máa fi ń gun igi, ladder tàbí staircase tí ó wà nínú ilé wa, tá a máa fi ń ṣe kí ni, tá a máa fi ń ascend, tá a máa fi ń lọ sí òkè, tá a máa fi ń gun òkè tí ó ga jù wá lọ. Now this is it. Now, ó máa dé stage kan tó jẹ́ pé bí ọjà yìí ṣe wá ń lọ, ní òjijì ó máa ṣe òdì sí ipasẹ̀ tí ó ń bá lọ. Fún àpẹẹrẹ, tí ọjà bá wá bí eléyìí, jẹ́ ká sọ pé fún àpẹẹrẹ ní bíbí yìí, ọjà tó ń lọ sí òkè tẹ́lẹ̀, ní òjijì ìgbà tó débí tí à ń expect kó fún wa ní break of structure pé kó tẹ̀síwájú, kò tẹ̀síwájú. Instead, ó ṣe kí ni, ó wá sí ìsàlẹ̀, ó wá fọ́ support tàbí higher low tí a ní níbí. Tí eléyìí bá ti ṣẹlẹ̀, eléyìí sọ fún wa pé nǹkan míì ti ń ṣẹlẹ̀ sí kan tó ń lọ ní àtẹ̀yìnwá. Now, orúkọ tá a máa ń pè bí àwọn míì tó máa ń pè ní oríṣiríṣi orúkọ. Now, mi mọ̀ bóyá ẹ ti gbọ́ change of character nínú kíláàsì yín gbà tí wọ́n kọ́ yín change of character, CHCOH. Ṣé ẹ gbọ́ yẹn náà?
A gbọ́ ìyẹn náà, but wọ́n go into details.
Ok.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Gbogbo àwọn nǹkan tí on go into this yẹn, a máa ṣàlàyé nínú advance yìí. Àwọn tá a bá wà ní class, a bá mic wa bá wà on, tá a mọ̀ pé ariwo wà lọ́dọ̀ wa, mute mic yín. Now, change of character, CHOCH, eléyìí sọ fún wa pé ipasẹ̀ tí ọjà ń bá lọ tẹ́lẹ̀, ọjà tí wàá ń ṣe ìlòdì sí. Fún àpẹẹrẹ, ọjà ń lọ sí òkè, ṣùgbọ́n lójijì ó ti wá ń ṣe ìlòdì sí ipasẹ̀ tí ó ń bá lọ sí òkè. Now, tí a bá ti lè rí i pé ọjà fọ́ higher low nínú ọjà tó ń lọ sí òkè, a ti ní change of structure. Ìyẹn túmọ̀ sí pé now higher low tí a ní níbí, a máa wá parẹ́, a máa wá yí sí change of structure, CHOCH. Now, CH tí ó wà níbí, ìyẹn ni change. Tá a bá ní kán pààrọ̀ ìkan, change, tàbí ìkan yíra padà, change. O tí ó wà níbí ni off, off. CH tó wà níbí ni character, character. Tá a bá ní ìhùwàsí èèyàn ó ti ń yàtọ̀, character, CHARACTER, character. Tí wọ́n bá ní ìhùwàsí èèyàn ó ti ń yàtọ̀ sí bí ó ṣe ń hùwà sí tẹ́lẹ̀. Now, ìyẹn ni change of character. Now, ìkan tí à ń sọ bí ni pé bí ọjà yìí bí ó ṣe ń lọ tẹ́lẹ̀, bí a ṣe mọ̀ tẹ́lẹ̀ bí ó ṣe ń lọ, ó ń lọ sí òkè ni, ṣùgbọ́n báyìí ó ti wá fọ́ abẹ́ tí ó ga jù nínú ọjà yìí tí ó dẹ̀ ṣẹlẹ̀ wá, tí ó ṣẹlẹ̀ rí tẹ́lẹ̀. Now, tí ó bá ti fọ́ ń bí, a ti ní change of character. Now, àwọn míì tún máa ń pè ní orúkọ míì. Àwọn míì lè pè ní MSS, ìyẹn market structure shift, market structure shift. M yẹn ni market, market. S yẹn ni structure, structure, structure. S tó tẹ̀lé ni shift. Ìyẹn sọ fún wa pé ọjà yìí ó ti sún, ó ti ṣe ìlòdì tàbí ó ti ṣe ìdàkejì ipasẹ̀ tí ọjà tí ó ń bá lọ tẹ́lẹ̀. Ìyẹn ni market structure shift. Orúkọ tí àwọn míì máa ń pè nìyẹn, ṣùgbọ́n àwọn míì máa ń pè ní change of character. Ṣó yé wa? Now, àwọn orúkọ wọ̀nyí a ní láti kọ sílẹ̀ nínú Sí orí chart wa, sí orí irinṣẹ́ tí a fi máa ṣe àtúpalẹ̀ nínú ọjà. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn? Báyìí, kí tó di pé a máa tẹ̀síwájú, mo fẹ́ béèrè ní ọwọ́ wa, ṣé àwọn kan tí a ṣàlàyé ṣó yé wa, kí tó di pé mo máa kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa automate ẹ̀ sí orí chart yín tẹ́kàn máa hand pick ẹ̀? Ṣó yé wa? Ṣé ó yé wa? Ṣé ká tẹ̀síwájú?
Bẹ́ẹ̀ni sir, ó yé wa sir.
Ó yé mi, ó yé mi sir, ó yé mi.
Alright. Now, ẹ jẹ́ ká tó wá wo ọjà tí ó ń lọ sí ìsàlẹ̀. Now, ọjà tí ó ń lọ sí ìsàlẹ̀, báyìí ni ó ṣe máa rí. Ọjà tó ń lọ sí ìsàlẹ̀, a máa ní something like this, like this, like this, like this. Now, tí ọjà tí ó ń lọ sí ìsàlẹ̀, a máa fún wa ní low high, low high, low high, tàbí ìyẹn ni pé òkè tí ó ń kúrú sí, àwa ní abẹ́ tí ó ń jìn sí, tí a ń pè ní lower low, lower low, lower low. Now, ṣe rí ibi tí a ti ní àwọn low wọ̀nyí ni ó máa jẹ́ break of structure tàbí continuation of structure tàbí break of low. So ó lè jẹ́ COS tàbí kó jẹ́ BOL, BOL, break of low. Now, tí ọjà bá ti ń fọ́ bí, a máa sọ pé okay, à ní break of structure, COS, break of low. So tẹ bá sọ pé break of structure, láti lè jẹ́ kí àwọn èèyàn tẹ́ ń bá sọ̀rọ̀ tàbí tó bá ní trader tẹ́ ń bá sọ̀rọ̀, tẹ́ bá fẹ́ kán mọ break of structure tẹ́ ń sọ̀rọ̀ pé break of structure lè ṣẹlẹ̀ nínú ọjà tó ń lọ sí òkè, bẹ́ẹ̀ náà ó lè ṣẹlẹ̀ nínú ọjà tó ń lọ sí ìsàlẹ̀, tàbí kẹ́ ní pé continuation of structure. Tẹ́ bá fẹ́ jẹ́ kán wá mọ ipasẹ̀ ibi tí ọjà yẹn ń bá lọ, lè sọ pé break of structure in a downtrend market or break of structure in a bearish trend. But tí ẹ bá fẹ́ sọ láfikún, ẹ kàn lè sọ pé BOL. So ẹnìyàn á ti mọ̀ pé break of low. Tí a bá ní break of low, ìyẹn ni pé ọjà yẹn ṣe kí ni? Bearish side ni, torí pé tá a bá ti ní break of low, tá a ní break of lower low, break of low, ara àwọn characteristics downtrend market ni. Because tẹ́ bá sọ pé break of structure, COS, ẹnìyẹn lè má tètè mọ̀ pé à, tàbí tẹ́nìyàn bá wo àwòrán tí ẹ̀ ń wò. But tẹ́nìyẹn bá ń wo àwòrán tí ẹ̀ ń wò, tẹ́ ń mark pé break of structure, COS, ẹnìyẹn máa mọ̀ pé okay o, yes, à ń sọ wípé ọjà yìí ń lọ sí ìsàlẹ̀ ni. Now, break of structure, BOS tàbí BOL, ìyẹn ni pé ọjà yẹn bí ó ṣe ń tẹ̀síwájú, ó ń fọ́ abẹ́ sí, tí ó ń jìn sí, ó ń sọ fún wa pé àwọn tí ó ń tà, agbára wọn pọ̀ ju àwọn tí ó ń rà. Now, ó máa ní time kan tó jẹ́ pé ọjà yìí ó máa ṣe ìlòdì sí ipasẹ̀ tí ó ń bá lọ sí ìsàlẹ̀. Ní òjijì, ó máa ṣe kí ni? Ó máa gbéra sí òkè, ó máa wá fọ́ structure tí a ní níbí tó jẹ́ low high. Tí ó bá ti break low high tí ó wà níbí, á wá yíra padà sí kan tá à ń pè ní change of what? Change of structure tàbí market structure shift. Àwọn míì lè ní break of low high, BLH. Tí ó bá jẹ́ ọjà tó ń lọ sí òkè ni tí ó fọ́ higher low, á jẹ́ BHL. Lẹ́ẹ̀kan sí, orúkọ tó bá wù yín lẹ lè pè, orúkọ yẹn kọ́ ni kókó, ṣùgbọ́n ká mọ̀ kan tí ọjà tó ń ṣe kí ni tó ń bá wa sọ, torí òyìnbó kọ́ ni ó máa da owó fún wa ń bí. Orúkọ ńláńlá tí à ń pè kọ́ ni ó máa dowó fún wa, ṣùgbọ́n nǹkan tó máa dowó fún wa ni pé ká mọ ìtumọ̀ kan tí ọjà ń sọ. Ṣé yé wa bẹ́ẹ̀ yẹn? Now, báyìí tí a ti mọ change of character, MSS tàbí BHL tàbí ẹni orúkọ tí ó bá wù wá tí a fẹ́ pè. Now, a máa tẹ̀síwájú, a máa bọ́ sí ìpele tí ó tẹ̀lé tí a ń pè ní strong high and strong weak. Now, ní abẹ́bẹ̀ yẹn, ẹ wá mọ àwọn ìdí tó jẹ́ pé nígbà míì tí ọjà bá ń lọ sí ìsàlẹ̀, tí ẹ bá ń tà, ẹ máa ní stop loss hit tàbí market máa hit yẹn out, tàbí nígbà míì tí ọjà bá ń lọ sí òkè, tí market bá ti fún yín ní higher low, tí ẹ bá ń buy, ẹ máa mọ ìdí tó jẹ́ pé nígbà míì tí ẹ máa fi ní losing trade. Now, ní abẹ́ strong high and strong low ni ẹ ti máa mọ àwọn ìdí wọ̀nyẹn, ṣùgbọ́n ìdí yẹn ò ṣe kí ni, kò parí síbẹ̀. Ṣùgbọ́n tí a bá ṣe ń tẹ̀síwájú ni a máa mọ àwọn ìdí wọ̀nyí lẹ́sẹẹsẹ díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú lọ síbẹ̀ yẹn, àwọn CHOC yìí àti MSS àti BLH àti Bólú àti gbogbo orúkọ tó bá wù yín tẹ́ bá fẹ́ pé, báwo ni a ṣe lè automate àwọn line yìí tí a lè máa fi máa mark àwọn chart wa, so that eléyà máa ràn wá lọ́wọ́ Láti lè máa ṣe àkíyèsí àwọn ìgbésẹ̀ tí a bá fẹ́ gbé nínú ọjà. Now, ẹ jẹ́ ká wá bí a ṣe máa ṣe ní orí chart wa. Now, mo nígbàgbọ́ pé gbogbo wa ni a ti ń lo TradingView. TradingView, ó jẹ́ irinṣẹ́ tí ó ṣe pàtàkì gidi gan fún àwọn tó jẹ́ pé à ń ṣe trader. A nílò láti ní irinṣẹ́ yìí. Irinṣẹ́ yìí la fi máa ṣe àtúpalẹ̀. Tí a bá ti wá fẹ́ ṣe ìpinnu pé a fẹ́ rà, a fẹ́ tà, àwa lọ ṣe kí ni? A lọ ṣe ìpinnu yẹn ní orí MetaTrader wa. Ṣùgbọ́n tẹ́ bá ní orí ọ̀fẹ́ tí MetaTrader yín tí wọ́n bá ní ìrẹ́pọ̀ pẹ̀lú TradingView, ẹ lè connect TradingView yín pẹ̀lú MetaTrader yín. Ṣùgbọ́n kò ṣe gbogbo broker ni wọ́n ní ìrẹ́pọ̀ yẹn. Tí bá fẹ́ connect irú kan bẹ́ẹ̀ yẹn, ẹ lè lọ sí under trading panel, kẹ́ wá broker. Under bíbí lẹ ti máa connect broker yẹn. Ṣùgbọ́n broker tí àwa ń lò, wọn ò ní ìrẹ́pọ̀ pẹ̀lú TradingView. Ìyẹn wá sọ wípé bóyá broker tẹ́ ń lò ó dá o. Tí broker yín ò bá ní ìrẹ́pọ̀ tàbí tí ẹ bá lè connect pẹ̀lú TradingView, ìyẹn ò sọ wípé broker tí ẹ ń lò ó dá. Ìtumọ̀ ẹ̀ ni pé ara àwọn procedures tàbí àwọn terms and conditions tí TradingView fi lẹ̀, broker yín ò accept ẹ̀, tàbí terms and conditions tí broker yín fi lẹ̀, TradingView ò accept ẹ̀. So ara ìdí nìyẹn. So broker tí ẹ bá rí níbí yẹn túmọ̀ sí pé òfin terms and conditions tí broker yẹn fún TradingView, ó bá wọn lára mu. Bẹ́ẹ̀ náà ni òfin terms and conditions tí TradingView fún broker yẹn, ó bá wọn ní ara mu. So tí ẹ bá rí broker yín bí, ìyẹn ò sọ wípé broker yín ò da tàbí wọn ní ìgbọ́kànlé. Ṣòye yín bẹ́ẹ̀ yẹn? Now, broker tí a ń lò, wọn wà níbí. So báwo ni àwa ṣe lè máa lo TradingView àti MetaTrader? Nǹkan tá a máa ṣe ni pé tí a bá ti open chart wa, tí a bá ti open computer wa tàbí phone wa, a máa lọ sí website TradingView. Fún ẹ̀yin tó jẹ́ pé ẹ tí ní TradingView, mo máa fi link yẹn sábẹ́ fídíò, kẹ́ lè lọ wo fídíò yẹn, kẹ́ lè lo link yẹn náà láti lè register account yín, so that TradingView yẹn lè fi máa ṣe àtúpalẹ̀ ìgbésẹ̀ ìpinnu tẹ́ bá ti fẹ́ ṣe. Ẹ wá lọ máa ṣe ní orí MetaTrader yín. Mo nígbàgbọ́ pé àwọn àtàwọn ní kíláàsì, a ti mọ̀ bí wọ́n ṣe ń lo MetaTrader, a mọ̀ bí wọ́n ṣe ń lò ó. Àwa tí a bá ti mọ̀ bí wọ́n ṣe ń lo MetaTrader, mo nígbàgbọ́ pé kò yẹ ká wà ní kíláàsì. By mistake, tí a bá wà ní kíláàsì, ẹ tẹ̀ lè sínú kíláàsì iná, ẹ lè sínú kíláàsì, because àwọn tí wọ́n ti kọjá àwọn level yẹn ni ó wà ní kíláàsì yìí. So now, fún àpẹẹrẹ, ẹ máa wo ọjà tó ń lọ ń bí. Ẹ máa rí pé bí ọjà yìí ṣe ń lọ ń bí, bí ọjà yìí ṣe ń lọ, a máa rí pé ipasẹ̀ tí ọjà yìí tí ó ń bá lọ, ipasẹ̀ tí ọjà yìí tí ó ń bá lọ, ẹ máa rí pé ó ń lọ sí òkè. Ṣe rí? Higher low, higher high, higher low, higher high, higher low. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Now, láti lè mú chart wa kó rọrùn tí a bá ń ṣe àtúpalẹ̀, láti lè máa ṣe àkíyèsí wa sí ipasẹ̀ ibi tí ọjà ń bá lọ, sórí àìmọye ìgbà míì tó jẹ́ pé a máa ṣe ìpinnu tó ṣe ìlòdì sí ipasẹ̀ ibi tí ọjà ń rìn sí, nítorí pé a ṣe àkíyèsí àwọn lows, highs nínú ọjà. Báwo ni a ṣe lè ṣe àkíyèsí àwọn highs, lows, highs, lows, highs, lows wọ̀nyí nínú ọjà? Now, ẹ jẹ́ kí n fi hàn yín. Now, tẹ́ bá wo chart bí báyìí, tí ẹ bá fẹ́ mark chart yìí, ó ní irinṣẹ́ kan tí ó wà ní orí TradingView wa tá à ń pè ní trend line. Mo nígbàgbọ́ pé gbogbo wa la ti mọ̀ bí wọ́n ṣe ń lò ó. Tí a bá ti mú trend line yìí, a máa mark level tí a bá fẹ́ mark, bóyá bí gẹ́gẹ́ bí high. Tí a bá ti mark ẹ̀ báyìí, tí a bá ti mark ẹ̀ báyìí, a máa rí box kan tí ó máa jáde ní apá òkè chart wa tàbí anywhere. Ó lè wà ní àárín chart wa, ó depend ibi tẹ́ bá gbé sí. Tẹ́ bá rí báyìí, máa rí pé mò ń fi cursor mi, mo fi ń gbé káàkiri. Mo lè gbé sí ìsàlẹ̀, mo lè gbé sí apá òsì, mo lè gbé sí apá ọ̀tún, mo lè gbé sí òkè, mo lè gbé sí ìsàlẹ̀, mo lè gbé sí àárín. Ṣùgbọ́n èmi nífẹ̀ẹ́ sí kí n máa gbé sí apá òkè. Ẹ̀yin lè fi tiyín sí apá ìsàlẹ̀. Now, tẹ́ bá wo chart wa ní báyìí, ìgbà tí mo fa trend line yìí, ẹ ká pa trend line yìí rẹ́. Ẹ rí báyìí pé ìgbà tí mo pa trend line yìí rẹ́, box yẹn tàbí irinṣẹ́ yẹn, tools yẹn, toolbox yẹn, ó ti parẹ́. Now, tí n bá tẹ trend line yìí, tí mo wá fa trend line, tí mo fà á, tí mo fẹ́ mark high bí, tí mo mark ẹ̀ tán, toolbox yìí máa jáde automatically. Now, toolbox yìí, a lè lò láti automatically kọ àwọn orúkọ tí a fẹ́ fún àwọn structures tàbí highs, lows tàbí òkè tàbí abẹ́ tí a fẹ́ máa fi sí orí ipasẹ̀ ibi tí ọjà yìí tó ń bá lọ. Fún àpẹẹrẹ, Tí n bá mark òkè ń bí báyìí, mo máa fẹ́ pè níbi higher high, right? Tàbí kí n ní pé break of structure. Now, tẹ́ bá ti fa line yìí, ẹ mú cursor yín lọ sí orí template. Tẹ́ bá ti mú cursor yín lọ sí orí tools yìí, tẹ́ bá ti gbé cursor yín sí orí bíi róbóróbó mẹ́rin bíi mẹ́ta tí ó wà ń bí, ẹ máa rí pé by default ó máa sọ fún yín pé template. Ẹ wá tẹ template yẹn. Tẹ́ bá tẹ template yẹn, ẹ lè select orúkọ tó bá wù yín láti kọ sí trend line. Ṣùgbọ́n ìdí tí a fi rí orúkọ ẹ níbí ni pé ìtorí pé mo ti kọ sílẹ̀ already. Ṣùgbọ́n jẹ́ ká sọ wípé bóyá new chart ní àti ìkọ́rí àti ní àwọn orúkọ higher high, higher lows, tàbí break of structure, tàbí a change of character, market structure switch. Tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ ní tàbí àwa tó jẹ́ pé a ṣẹ̀ fẹ́ ṣe nígbà àkọ́kọ́ ní orí TradingView wa, ẹ jẹ́ ká repeat process yẹn padà. Now, first process ni pé à mú cursor wa, à select trend line. Tí a bá ti select ẹ̀, tí a bá ti mark ẹ̀ bí léyìí, right? Tí a bá ti mark ẹ̀, àwa mú cursor wa, àwa lọ sí under, a lọ sí under settings. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ẹ kí n repeat ẹ̀ padà. Tí a bá ti fa trend line yìí, toolbox yìí máa pop up jáde ní orí chart wa. Àwa mú cursor wa, àwa select settings icon tí ó wà níbí. Tí a bá ti select settings yìí níbí, a máa rí box tí ó máa jáde. Box yìí máa sọ fún wa pé trend line. Àwa name orúkọ tó bá wù wá ta fẹ́ fi sí. Now, fún àpẹẹrẹ, trend line tí mo mark yìí, tí mo bá fẹ́ pè níbi break of structure, mo lè kọ sí ibi inú box yìí. Fún àpẹẹrẹ, ká pè ní mo ti kọ break of structure síbí, ṣùgbọ́n mi ò fẹ́ kó dàrú, and then mo fẹ́ kẹ́ rí ìyàtọ̀, kẹ́ lè mọ̀ nǹkan tí mò ń sọ. So a kàn lè pe break of structure yìí ní bóyá bí bólú bólú. Ẹ lè lo capital letter, ẹ lè lo small letter, bólú. Ẹ lè change size text yẹn níbí sí bóyá bí 20. Ẹ rí pé bí mo ṣe ń change text yẹn, kí ló ń ṣẹlẹ̀ níbí? Ó ń ṣe kí ni? Ó ń tóbi sí. Ẹ lè change ẹ̀ sí 8, á kéré. Ẹ lè change ẹ̀ sí 10. Tó bá ṣe wù yín, tẹ́ ṣe fẹ́ kó tóbi sí ní orí chart yín, bẹ́ẹ̀ ni ó ṣe máa wà. Ẹ lè jẹ́ kó bold tàbí kó má bold. Ẹ lè lo italics tàbí kẹ́ jẹ́ kó wà normal. Now, tẹ́ bá ti wá tẹ orúkọ tẹ́ fẹ́ fún line yẹn, ẹ wá ṣe kí ni? Ẹ wá save ẹ̀. Now, orúkọ tẹ́ máa save ẹ̀ náà á jẹ́ orúkọ tẹ́ fún line yẹn. Now, ẹ wá copy bólú tó wà níbí. Mo kàn fi ń ṣe àpẹẹrẹ ni o. Normally, break of structure ni ó yẹ ká lò, tàbí higher high, tàbí continuation of structure. Mo kàn ṣe, ok, ẹ ká lo continuation of structure, COS. Ṣe ipò ti change sí COS. Now, àwa copy COS yìí, àwa lọ sọ́ndà template, àwa tẹ̀, àwa lọ sọ́ndà save as, save as. Tẹ́ bá ti tẹ save as, àwa gbé jáde pé ká fi orúkọ tá a fẹ́ fi save template ká tẹ̀ síbí, à paste ẹ̀, tàbí ká tún tẹ COS yẹn. Tá bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, àwa tẹ save, àwa tẹ OK. Now, ní ọjọ́ iwájú tí a bá fẹ́ lo orúkọ yìí, àwọn nǹkan tá a kàn máa ní láti ṣe ni pé ká select trend line, ká lọ mark ibi tá a fẹ́ fi COS wa sí, tàbí bóyá BOS wa, tàbí bóyá bólú ni, ẹni tó bá wù yín. Tó bá dẹ̀ yẹ pé break of high lẹ fẹ́ kọ náà, ẹ̀ ṣe bẹ́ẹ̀. Tẹ́ bá ti wá mark high yìí, tẹ́ bá ti mark high, ẹ máa wò padà o, mo fẹ́ kí kíní kó yé wa. Tẹ́ bá ti mark high, ẹ mọ̀ pé by default automatically toolbox máa jáde. Ẹ wá mú cursor yín lọ sí section tó sọ fún wa pé template. Now, COS yẹn, ẹ má ṣe gbàgbé pé a ti save ẹ as template. Now, tẹ́ bá ti wá tẹ template yẹn, àwa lọ wá COS yẹn. Ṣe rí báyìí bí àwa tẹ COS, automatically ó máa yẹ kí ni? Ó máa mark ẹ̀ fún wa as COS. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Now, tá a bá ṣe ń lọ, tá a fẹ́ máa mark àwọn òkè wọ̀nyí, àwa lè máa mark ẹ̀ pé tá a bá ti fọ́ọ̀kì ń bí COS, COS. The fastest means ẹ tún lè lò ní pé ẹ lè copy ẹ̀, kẹ́ tẹ Control C, tàbí kẹ́ lo cursor yín, kẹ́ right click, kẹ́ copy, kẹ́ paste, kẹ́ tún mú sí òkè ń bí. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? Ṣe bẹ́ẹ̀ pé àwa ní COS ní òkè, COS, COS, 15 minute chart ní. Now, gbà míì ẹ lè fẹ́ kí COS yìí kó appear nìkan ní orí 15 minute chart yín. Tí ẹ bá fẹ́ jẹ́ kó appear ní orí 15 minute chart yín, ẹ lè ṣe tó yẹ pé orí 15 minutes nìkan ló ti máa appear. Tí ẹ bá dẹ̀ fẹ́ jẹ́ kó appear ní orí 15 minutes lọ sí ìsàlẹ̀, bí ẹ láti 15 minutes lọ sí lower time frame, ẹ lè ṣe náà. Tí ẹ bá tó fẹ́ kó appear láti orí 15 minutes chart lọ sí higher time frame láìsí ní 15 minutes chart, ní 5 minutes chart, ẹ lè ṣe. Now, nǹkan tẹ́ máa ṣe ni pé tẹ́ bá ti click ní orí tools yẹn, ní orí line tẹ́ fà yẹn, ẹ wá pé cursor yín lọ sí apá ọ̀tún tí ó parí toolbox yẹn, ẹ wá tẹ more. Tẹ́ bá ti tẹ more, ẹ kì í gbé kí ni lọ wá sókè kẹlẹ̀ dáadáa. Ẹ gbé, ẹ hàn pé ẹ ti mark òkè yìí, ẹ wá gbé cursor yín lọ sí apá ọ̀tún níbi tí ó parí ní orí toolbox yẹn, níbi tí a ti rí róbóróbó mẹ́ta tó sọ fún wa pé more. Àwa tẹ more yẹn. Tá a bá tẹ more yẹn, àwa gbé cursor àwa sí ìsàlẹ̀, àwa select visibility on intervals. Tí a bá ti select visibility on intervals, níbẹ̀ láti wá máa mú àwọn time frame tí a ti fẹ́ jẹ́ kí ìlà yìí kó farahàn. Tí a bá fẹ́ jẹ́ kí ìlà yìí kó farahàn ní orí 15 minutes time frame àti above, ìyẹn túmọ̀ sí pé á farahàn ní 15 minutes, 1 hour, 4 hour, títí dórí highest time frame tí a bá fi sí òkè ń bí, ṣùgbọ́n kò ní show ní 5 minutes àti 1 minute. Kí ni ìdí? Torí pé 15 minute interval àti above ni a select. Tí a bá tún fẹ́ select ẹ̀ pé, ah, irọ́ o, mi ò fẹ́ kó show láti 15 minutes lọ sí above, but mo fẹ́ kó show láti 15 minutes lọ below, ìyẹn túmọ̀ sí pé láti 15 minutes o, mo ti fẹ́ kó lọ below. Ìyẹn túmọ̀ sí pé 15 minutes, 10 minutes, 5 minutes, 1 minute mo ti fẹ́ kó show. Mi ò fẹ́ kó show ní orí time frame tó ju 15 minutes chart lọ. Ẹ tún lè gbé cursor ìwé ìsàlẹ̀, kẹ́ select current interval and below. Now, tẹ́ bá tó bá yá jẹ́ yẹn ni ẹ fẹ́, tẹ́ kàn fẹ́ kó rọra wà ní orí 15 minutes time frame nìkan, ẹ lè select current interval, current interval only. Ìyẹn ni pé 15 minute time frame nìkan lẹ ti máa rí láàyè. But tó bá wù yín pé à gbogbo time frame tí ẹ ń wò lẹ ti fẹ́ kó show, ẹ wá lọ sí all intervals. Now, ẹ jẹ́ ká practicalize ẹ̀. Jẹ́ ká sọ pé bóyá àpẹẹrẹ a fẹ́ lo all intervals kó show ní orí time frame wa, à tẹ all intervals. Ẹ ká delete eléyìí náà sọ́dọ̀ a lè mọ eléyìí tí à ń ṣe ń bẹ̀. Now, eléyìí COS, a fẹ́ kó show ní gbogbo time frame wa. À mú cursor wa lọ sí apá ọ̀tún tó parí tools yẹn, à tẹ more, à lọ sí visibility on intervals, à wá tẹ all intervals. Now, COS yìí, tí a bá lọ sí any time frame bí, a máa rí. Ẹ ká lọ sí 1 hour chart. Ṣẹ̀rí báyìí, 1 hour ní. Ẹ ká lọ sí 4 hour, 4 hour ní. Day chart, ṣe báyìí pé ní day chart yẹn kò fi bẹ́ẹ̀ wúlò mọ́, candlestick tí ń bò mọ́lẹ̀. Ìdí ni pé tí a bá ṣe ń lọ sórí higher time frame, a ní máa rí level tí a mark yẹn, a ní máa rí mọ́. So ní ara àwọn ìdí wọ̀nyí la máa fi ń sọ wípé òkè o, mo fẹ́ kí ìlà yìí kó farahàn ní orí time frame báyìí báyìí wá sí orí time frame báyìí báyìí, tàbí kó má ṣe farahàn ní orí time frame báyìí báyìí lọ sí òkè tàbí lọ sí ìsàlẹ̀. Now, tí ẹ bá wo day chart báyìí, a rí level tá a mark yẹn mọ́, ṣùgbọ́n a máa rí orúkọ ẹ̀. Even gan S yẹn gan a rí mọ́, àfi tá a bá ṣe bá gbé cursor wá sí orí ẹ̀. Náà, ẹ ká lọ sórí weekly chart. Weekly chart ní báyìí, rí pé a rí level yẹn mọ́, bọ̀ a kàn rí orúkọ yẹn nìkan torí trend line ti wá kéré sí weekly chart. Now, nǹkan tẹ́lẹ̀ sọ fún wa pé structure tí a fà yẹn, agbára ẹ̀ ò dé weekly chart, agbára ẹ̀ ò dé daily chart, ṣùgbọ́n agbára ẹ̀ parí sí 4 hour chart. Ṣe rí pé ní 4 hour chart a lè rí ìlà yẹn, ní 1 hour chart a rí dáadáa, ní 15 minute chart a máa rí dáadáa, ní 5 minute chart a máa rí, ó máa tóbi gan. Ṣe rí ní 1 minute chart, ó máa tóbi gidi gan ni. Ẹ̀ka wa, ṣe rí bóyá fẹ̀, ṣe rí báyìí bóyá fẹ̀, ṣe rí pé ó fẹ̀ gan. Tá bá lọ sí 1 hour chart, ó máa kéré sí. Ká lọ sí 1 hour chart, ṣe rí 1 hour, ẹ̀rí pé ó ti kéré. Ẹ ká lọ sí monthly chart, chart ti oṣù, àti ẹ̀ ní rí mọ́.
Ẹ̀rí báyìí pa àrí láì mọ́, àrí orúkọ gan mọ́. Candlestick oṣù kankan ti bo gbogbo ẹ̀ mọ́lẹ̀, àrí mọ́. Yẹn túmọ̀ sí pé market structure tàbí break of high tàbí break of structure tàbí COS tí a mark ní orí 15 minute chart yẹn, agbára ẹ̀ ò dé monthly chart. Weekly chart, agbára ẹ̀ ò débẹ̀. Day chart, agbára ẹ̀ ò débẹ̀, ṣùgbọ́n agbára ẹ̀ parí sí 4 hour chart. 1 hour chart, a lè rí. 15 minute chart, a lè rí. Ìyẹn túmọ̀ sí pé structure yìí, ibi tí ìrìn àjò ẹ̀ dé tàbí ibi tí agbára ẹ̀ dé kò kọjá wákàtí 4. Now, tí ó bá wù yín pé à kíní yìí o, èmi ò fẹ́ kó dé 4 hour chart, mo kàn fẹ́ kó parí sí bóyá kó bẹ̀rẹ̀ láti 15 minutes, kó lọ sí 5 minutes, kó parí sí 1 minute, kí lẹ máa ṣe? Ẹ select trend line yẹn tàbí structure tẹ mark yẹn, ẹ lọ sí apá ọ̀tún, róbóróbó mẹ́ta mọ́ tí ó parí toolbox yẹn, ẹ select ẹ, ẹ lọ sí visibility on intervals, ẹ wá lọ sí current interval below, visibility intervals. But ẹ ká mú lẹ́sẹẹsẹ, step by step. Ẹ ká lo current interval only. Tí a bá lo current interval only, orí 15 minute chart nìkan ni a ti máa rí láàyè. Ẹ ká tẹ current interval only. Tí a bá tẹ̀ báyìí, ẹ rí báyìí, 15 minutes ni ó wà náà. Ẹ ká lọ sí 1 hour chart. Ẹ rí pé àní lè rí ṣe báyìí pé kò sí ńbẹ̀. A ṣe kí ni? A rí ẹ ní rí ní orí any other time frame yàtọ̀ sí 15 minute chart nìkan. Ṣe báyìí parí 15 minutes. Ẹ ká lọ wo 5 minutes. 5 minutes, a lè rí láéláéláé, ẹ lè rí. Ìdí ni pé ẹ ní pé kó farahàn ní orí 15 minute time frame nìkan ni. So tó bá jẹ́ pé orí 15 minute time frame ni ẹ ti fẹ́ lo irinṣẹ́ yẹn tẹ́ fi ṣe analysis, tẹ́ fẹ́ kó show ní orí other time frame, bóyá ẹ fẹ́ yẹ kó distract yín, tó jẹ́ pé 15 minute chart nìkan lẹ́kàn ti nílò ẹ̀, ẹ select ẹ̀ sí current interval only. Tẹ́ bá tún fẹ́ wá modify interval tẹ́ ti select ẹ̀ sí yẹn, lẹ́ ti lè modify ẹ̀. Ẹ wá lọ sí 15 minute chart. Ẹ lè ṣe ní 1 hour náà o, kó jẹ́ pé 1 hour nìkan ni kò ti show, bóyá 4 hour nìkan ni kò ti show, tàbí bóyá monthly chart nìkan ni kò ti show, tàbí bóyá 1 minute nìkan ni kò ti show. Tẹ́ bá tún fẹ́ modify sí ìkan míì, ẹ tún ṣe kí ni? Ẹ tún select ẹ, ẹ lọ síbi tó gbẹ̀yìn yẹn, ẹ tẹ̀ visibility on intervals, ẹ tún mílè tẹ́ bá fẹ́. A ti ṣe all intervals pé kó show ní orí gbogbo time frame. A ti ṣe current interval pé kó show lórí àkókò kan nìkan, àkókò ẹyọ kan. Now, ẹ ká wo current interval and below. Tí a bá ń sọ wípé current interval and below, à ń sọ wípé show ní orí time frame tí a wà àti àwọn àkókò tí ó kéré sí time frame yẹn. Àwọn àkókò tó kéré sí 15 minute chart ní 10 minutes, 5 minutes, 1 minute. Ìyẹn túmọ̀ sí pé ní àtòrí 15 minute chart lọ sí ìsàlẹ̀, a máa rí, ṣùgbọ́n any time frame tí ó bá ti tóbi ju 15 minute chart, a ní rí ń bẹ̀. Ẹ ká tún select ẹ̀ ká wò ó. A ti select ẹ̀. Now, ẹ ká lọ sí 1 hour chart. Ẹ rí pa a lè rí. Ẹ ká lọ sí 15 minute chart. Ẹ rí pa a rí. Now, ẹ ká lọ sí 5 minute chart. A máa rí torí 5 minutes kéré sí 15 minutes. Tẹ́ bá lọ sí 1 minute chart, ẹ máa rí. Ẹ ká wà lọ. Ṣe rí báyìí? So ká padà sí 15 minute chart. Now, tẹ́ bá lọ sí 1 hour chart, a rí. 4 hour, a lè rí náà. Daily chart, a lè rí. Now, ẹ ká wò pé market structure tá mark ń bí yìí o, tàbí break of structure, tàbí continuation of structure, orúkọ tó bá wù yín tẹ́ bá pè é. Yẹ ká sọ pé bóyá ẹ fẹ́ kó show láti orí 15 minutes lọ sí òkè, lọ sí bí 1 hour, lọ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá tẹ̀ báyìí pé ẹ lọ sí right yẹn ní orí two tó parí yẹn, ẹ lọ sí under more, ẹ lọ sí visibility on intervals, ẹ wá lọ sí current interval and above. Jẹ́ kó hàn lórí àkókò tí mo wà àti àkókò tó ga jù lọ. Ìyẹn túmọ̀ sí pé ní àtòrí 15 minute chart, á farahàn. 1 hour, 30 minutes, 4 hour, day chart, gbogbo ẹ̀ lọ á farahàn. Tẹ́ bá tẹ̀ bí eléyìí náà, tá ti tẹ̀ báyìí, ẹ ká lọ 1 hour. 1 hour, ó máa farahàn. 4 hour, ó máa farahàn torí 4 hour tó ṣe ní ó ga ju 15 minutes lọ. Day chart kò farahàn dáadáa torí pé market structure yẹn ṣe kí ni, kò ní agbára tàbí kò ṣiṣẹ́ dé day chart. Tá bá lọ sí 15 minute chart, a máa rí, ṣùgbọ́n tá bá lọ sí time frame tó kéré sí 15 minute chart bíi 5 minutes, a máa wá tì, a lè rí torí pé a select current interval and above. 1 minute, a lè rí náà. So a máa rí ní orí 15 minutes Àti àkókò tí ó ga ju 15 minutes lọ. So bá a ṣe máa fa àwọn ìlà wọ̀nyí ní now, jẹ́ ká sáré repeat kan tá a ti sí bíi. Ẹ ká sọ pé bóyá orúkọ tó wà níbí a nífẹ̀ẹ́ sí, àbí a fẹ́ lo break of high la fẹ́ lò, a lè modify. Kí la tún máa ṣe? À á tẹ̀, tá a bá lè tẹ̀, à lọ sí under kí ni? Settings. À á change ẹ̀ sí BOH, bóyá break of high ni. Tó bá dẹ̀ wí náà pé fẹ́ kọ́ tán náà, pé à èmi fẹ́ kọ́ tán o, break of high ni mo fẹ́ kọ́ fún o, ẹ lè kọ́ náà. Ẹ kàn make sure pé ẹ name ẹ̀ náà ní orúkọ yẹn, so that ẹ bá ti fẹ́ select, ẹ lè mọ̀ pé à break of high ni mo fẹ́ select. Ẹ wá ṣe save as. Tẹ bá ti ṣe bẹ́ẹ̀, break of high, tẹ save ẹ̀, tẹ ok, ó máa ṣe sí break of high. Anytime tẹ bá ti fẹ́ lò ó, tẹ bá ti fa trend line yín, à pé à bíbí yìí o, a ti fọ́ bí yìí o, break of high ní bí yìí o. Tẹ bá ti fa trend line yín yẹn, ẹ kàn ṣe kí ni? Ẹ wá síbí, ẹ dẹ̀ wá break of high, ẹ dẹ̀ tẹ̀ sí, ló bá tán nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ bá dẹ̀ wá wò pé à break of high yìí ó ti pọ̀ jù, jẹ́ kí n fi ṣe BOH, ẹ lè edit ẹ̀, ẹ tẹ̀, ẹ lọ sí under settings. Under settings, ẹ lè wá change ẹ̀ sí BOH. Ẹ lè ṣe kí ni? Ẹ wá ṣe sí save as BOH. Ẹ ṣe kí ni? Ẹ save ẹ, ok. Now tẹ bá ti wá ṣe kí ni? Tẹ bá ti ṣe, ó máa wà ń bẹ̀ náà. Yẹ ká wò pé à break of H yìí tàbí break of high tàbí COS yẹn, mo fẹ́ pa gbogbo ẹ̀ rẹ́, mo fẹ́ fi ṣe break of structure. Ẹ lè tẹ̀ báyìí, ẹ lọ sí under settings, ẹ lọ sí under template, ẹ wá sọ pé delete. Delete wà ní ẹ̀gbẹ́ remove, ẹ remove ẹ̀. A sọ fún yín pé ẹ fẹ́ remove ẹ ní yes. Ẹ tún wọ bẹ̀, tẹ́ bá yẹ pé ẹ tún ní mi tẹ́ tún fẹ́ remove, ẹ tún lọ sí under template yẹn, ẹ wá pa break of high, mi ò nífẹ̀ẹ́ sí, mo fẹ́ remove ẹ, ẹ tún ṣe delete, ẹ tún remove ẹ. Ẹ bá a ṣe ní COS, bóyá COS náà ẹ nífẹ̀ẹ́ sí náà, ẹ tún lè remove ẹ, ẹ tún tẹ yes, ok. So tó bá dọjọ́ wájú, tẹ́ bá fẹ́ lọ lo break of high tàbí COS tàbí orílẹ̀ tẹ́ ti delete, tẹ́ bá fà á, tẹ́ bá lọ wà ń bẹ̀, ẹ lè rí ń bẹ̀ mọ́ torí pé ẹ ti delete ẹ̀. So àwọn kan tó wà ń bí, ẹ máa rí dollar sign, BOS, choch. Dollar sign yìí, a máa sọ̀rọ̀ nípa ẹ̀. Eléyìí níbi táwọn èèyàn fi stop loss sí. A máa fi dollar sign yìí represent liquidity, ibi táwọn èèyàn fi owó sí dẹ́ pé market lè take wọn out. Ìyẹn là ń fi dollar dollar sign tá a fi ń ṣe àmì ẹ̀. BOS ní nǹkan tá a sọ lẹ́ẹ̀kan, break of structure. Tí má tẹ̀ báyìí, ẹ máa rí pé ó máa jáde as break of structure. Change of character, bóyá ibi tó yẹ pé ọjà ti ṣe kí ni, ó ti fọ́ higher low. Fún àpẹẹrẹ, tẹ bá wo abẹ́ tó wà ní báyìí, abẹ́ tó wà ní báyìí, kí la lè pè nínú ọjà yìí? Ẹ̀pọ̀ ọjà tó ń lọ sí òkè, kí la lè pè abẹ́ yìí? A lè pè ní higher low. Màá select kí ni? Higher low. Ṣẹ̀rí báyìí pé mo ti select torí pé mo ti kọ sílẹ̀ already. Ẹ̀yin náà, after this class, màá fẹ́ kẹ́ screenshot àwọn list mi, kẹ́yìn náà kẹ́ lọ create ti yín. Ẹ dẹ̀ send ẹ̀ sí mi ní as assignment, màá wò bóyá ẹ get ẹ̀, torí àwọn irinṣẹ́ tá a máa lò ní tá a máa fi máa ṣe advanced market analysis. Tá a bá ti wọnú advanced, ẹ wá rí i pé ìrọ̀rùn ló máa bá dé láti máa ṣe àtúpalẹ̀. Àwọn errors, mistake tá à ń ṣe, ó máa wá dínkù gidi gan. Now, ìgbà tí ọjà fọ́ higher low tó wà ń bí, kí ni mo sọ fún wa? Mo ní pé tọjà bá ti lè fọ́ higher low, àti ní change of character. Àwa ṣe kí ni? Àwa tẹ̀, àwa yí padà sí change of character, àti wá tẹ̀ bí náà, à lọ sí change of character. Ẹ̀rí báyìí. So a ti mọ̀ báyìí pé ọjà yóò ti fọ́ bí yìí o, ipasẹ̀ tó ń bá bọ̀ ní òkè, ó ti ń ṣe kí ni? Ó ti ń ṣe lòdì sí. Now níbí yìí náà, a sì ní kí ni? Higher low. À á fà báyìí, à ṣe báyìí, a mọ̀ pé bíbí yìí o, higher low ni. Àtúwá lọ wá higher low sì níbí báyìí. Tá a bá ń wo chart wa abẹ́lé, ó máa rọrùn fún wa láti ṣe analysis. A mọ̀ pé bullish market structure ní bíbí yìí sí bí, ṣùgbọ́n láti bí wá sí bí, àti ní change of character yẹn sọ fún wa pé ó ti ń rẹ bullish market structure yìí. Nǹkan tí àwọn kan tá mark tó ń sọ fún wa nìyẹn. So ó máa jẹ́ kí analysis kó rọrùn fún wa. Ìgbà míì tá a bá sí chart wa, gbogbo ẹ̀ kàn máa lọ rẹ́rẹ́, á lọ lóríṣiríṣi, á wá dàrú, kò ní yé wa mọ́. A máa wò pé ah ah, ìgbà tí wọ́n ń kọ́ wa nu class, kí ni ìrọ̀rùn náà, àkókò tí ẹ̀ wá yé mi mọ́, kí ló ṣẹlẹ̀? Now ẹ ti máa wà àpẹẹrẹ kan tó wà níbí. Tẹ́ bá wo òkè tó wà níbí báyìí, ìgbà tí mo mark ẹ̀, ẹ máa rí i pé equal highs ni a ní. Now equal highs wa, a represent ẹ̀ pẹ̀lú EQH. Mo ti kọ síbẹ̀ ní tèmi. Ẹ má worry, mo máa fún yín ní list yìí, màá screenshot ẹ̀, màá send ẹ̀ sí wa ní Telegram group, à lè replicate ẹ̀. Tẹ́ bá tẹ template báyìí, ẹ máa rí EQH, Òun ní equal highs. Ṣe rí báyìí pé equal highs, ṣe rí bẹ́ẹ̀ yẹn? Òun ní equal highs ní. Sọ fún mi pé ìgbà tí ọjà débí, ó fún wa ní equal highs. Àwọn buyers, wọ́n fail láti fún wa ní new break of structure. Now wọ́n wá fi gagbága. Ìgbà tí wọ́n wá fi gagbága dé stage kan, àwọn sellers wọ́n fọ́ higher low tí ó ṣẹlẹ̀ rí látẹ̀yìnwá. Now níbí báyìí, àti rí i pé àwọn buyers, agbára wọn ti dínkù, agbára wọn ti dọ́gba tó àwọn tí wọ́n ń tà. Àwọn tí ó ń rà àtẹ̀wọ́n tó ń tà, agbára wọn ti dọ́gba. Ìgbà tí àwọn tó ń tà wá fọ́ ọjà yìí, wọ́n gba agbára ní ọwọ́ wọn tí ó ń rà. Now ọjà wa wá sí higher low tí a ní ní àtẹ̀yìnwá. Now tá a bá ṣe ń tẹ̀síwájú, a tún máa mọ àwọn ọ̀rọ̀ kan tí a ń pè ní SOS, tí èmi fúnra mi tí mo gbé jáde nípasẹ̀ àtúpalẹ̀ tí mo ti ń ṣe látọjọ́ pípẹ́. Torí nígbà míì tí àwọn èèyàn bá rí i pé ọjà ti fọ́ bíi, wọ́n máa sọ pé change of character, but ní abẹ́ advanced market analysis, èmi ò kí ń pè lè ní change of character. Èmi máa ń pè ní SOS, switch of structure. Òun ní SOS. SOS higher low tó wà níbí ni mo máa ń pè ní change of character tí ọjà bá ti lè fọ́. Jẹ́ ká sọ pé bóyá àpẹẹrẹ, bí ọjà ṣe ń bọ̀, ọjà wa ṣe kí ni, ó wá wálẹ̀, ó wá fọ́ bí wá sí ìsàlẹ̀ ìbílẹ̀ yìí. Èmi mo máa ń pè bí ní change of character. Ó máa jẹ́ change of character. Ìdí ni pé kémi tó lè rí i pé ọjà ti change ipasẹ̀ tí ó ń bá lọ, èmi fẹ́ rí i pé higher low méjì ọjà fọ́. Ìkan tí mo túmọ̀ sí ni pé ẹ sọ, ẹ ká wò bí àpẹẹrẹ, ẹ ká padà sí orí chart wa yẹn. Fún àpẹẹrẹ, ọjà tó ń lọ sí òkè bí eléyìí, tó ń lọ sí òkè bí eléyìí, tó ń lọ sí òkè bí eléyìí, nígbà míì ọjà lè wá bí eléyìí, kó wá bí eléyìí. Pé ọjà fọ́ bíbí yìí kò tí sọ wípé a ti ní change of character. Kí ni ìdí? Ìdí ni pé tẹ bá wo òkè tí a ní níbí yìí àti abẹ́ tí a ní níbí yìí, òkè yìí ò ṣe kí ni, kò fún wa ní break of structure. Ẹ má ṣe gbàgbé, mo sọ lẹ́ẹ̀kan wípé a tún máa gbé ní kíláàsì tí ó ń bọ̀, a máa sọ nípa strong high and weak high, a tún sọ nípa strong low and weak low. Nínú kíláàsì yẹn, àwa mọ ìdí tí mo fi sọ wípé SOS ni mo máa ń pè bíi. Ẹ kí n sáré fún yín ní, ẹ kí n sáré ṣàlàyé díẹ̀ nípa ẹ̀. Now tí ọjà bá ń gbéra lọ sí òkè, tí a bá ti lè rí pé ọjà fún wa ní break of structure níbi tí ọjà yẹn ti bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ tó yìí fún wa ní break of structure yẹn, ibẹ̀ ni a máa pè ní strong level. Fún àpẹẹrẹ, higher low tí ó wà níbí, a máa pè ní strong low. Ìdí tí a fi pè ní strong low ní pé ó rìnrìn àjò, ó fọ́ òkè tí a ti ní tẹ́lẹ̀. Tó bá ti lè fún wa ní BOS, break of structure, ní ìgbà yẹn la máa sọ pé à abẹ́ yìí o, strong higher low ni. Eléyìí náà fún wa ní break of structure, strong higher low ni, strong higher low ni. Now tí ọjà bá ti lè wá fọ́ strong higher low yìí, níbẹ̀ la máa pè ní change of character. Ṣùgbọ́n ẹ ká wo abẹ́ tá a ní níbí, higher low ní níbí ní tòótọ́, ṣùgbọ́n òkè tí a ní níbí kò ga ju òkè tí ó wà níbí. Ìdí nìyẹn tá a fi pè ní pé higher low tó wà níbí yìí o, weak higher low ni, kò kí ń ṣe strong higher low. Ìdí tí ò fi ń ṣe strong higher low ni pé kò fún wa ní break of structure. So tí ọjà bá fọ́ weak higher low yìí, àwa pè ní SOS, switch of structure. Ẹ ká sọ pé ọjà wa tẹ̀síwájú, ó wá wá, ó wá fọ́ bíi, àwa ṣe kí ni? Àwa yí lè padà sí kí ni? CHOCH. A lè wá sọ pé yes, ipasẹ̀ tí ọjà yìí ń bá lọ, ó ti change. Ìdí tí a fi pè bí ní SOS ni pé bíbí ni à ń pè ní internal swing, àwọn ìrìn àjò tí ó ṣẹlẹ̀ nínú bàbá ìrìn àjò. Nínú ìrìn àjò tí à ń ní níbí, a ní ìrìn àjò ti bàbá, a ní ti ọmọ. Àwọn Yorùbá ní pé ọmọdé ò lè ní aṣọ títí kó ní àkísà bí àgbà, àbí bí àwọn ṣe máa ń pòwe yẹn. Ṣe lè correct mi? So that is it. So ìrìn ọmọ, ẹ lè fi wé ìrìn ti bàbá. So ìrìn ọmọ máa kéré, ṣùgbọ́n ọmọ náà Ló máa ń dàgbà wá da bàbá. A tún máa ṣàlàyé bí ọmọ ṣe lè da bàbá náà ní àwọn kíláàsì tí ó ń bọ̀ ní ọ̀nà. So ní èní, àwọn kan tí a kọ́ ní èní ni pé bí a ṣe máa kọ àwọn orúkọ tá a fi máa ṣe analysis, break of structure, gbogbo ẹ̀ sí orí chart wa. Àwọn kan tá a kọ́ ní èní ní. So mo máa wá fún wa ní list yìí. So mo máa screenshot ẹ̀ báyìí so that àwa náà a lè ní àwọn list yìí sí orí chart wa, a lè máa lò ó. So ẹ kí n gbé sí òkè so that ká lè rí. Ẹ̀hẹ́n, ṣe rí báyìí pé mo ní SS, dollar, BOS, choch, EQH, EQL, HH, HL, LH, L kìíní kan. Mo tún ní ORG. ORG yẹn ní origin. Mo ní SOS, switch of structure. Mo tún ní X, mo tún ní X question mark. Gbogbo ẹ̀ náà la máa ṣàlàyé. So ẹ lè screenshot laptop yín tàbí kẹ́ yà lórí laptop yín tàbí kẹ́ dúró fún eléyìí tí mo máa send fún yín. So èmi máa yà báyìí pẹ̀lú fóònù mi, máa send ẹ̀ sí yín nínú group yẹn. So assignment ni pé kẹ́ lọ wá bẹ́ ṣe máa kọ kíní yìí tó máa jáde sí orí chart yín ní orí TradingView. Tẹ assignment yín nìyẹn. So tẹ bá ti ṣe, ẹ wá send ẹ̀, ẹ send ẹ̀ sí mi. So lọ́wọ́ tí à ń sọ̀rọ̀ báyìí, mo máa send ẹ̀ sínú Forex VIP group yẹn. So ok, ẹ̀yin online, ẹ̀yin tẹ ní kíláàsì ní alẹ́ ni ẹ need ẹ̀. So màá send ẹ̀ sínú online class ẹ̀yin VIP yẹn. Mo ti send ẹ̀ báyìí, so ẹ máa rí bẹ́ẹ̀. So assignment yín nìyẹn. Gbogbo àwọn kìíní yẹn, lọ make sure pé ẹ lọ kọ sí orí chart yín, and then náà ẹ lè play around, kẹ́ ṣeré káàkiri nípa kìíní yẹn náà, kẹ́ edit ẹ̀, because ẹ lè change colour trend line yìí sí blue. Fún àpẹẹrẹ, tẹ bá tẹ̀ báyìí, tó yẹ pé ẹ like black, ẹ lè gbé cursor yín wá sápá ibi, kẹ́ ṣe colour ẹ̀, kẹ́ change ẹ̀ sí blue. Ẹ rí bí àbò change sí blue, but mi like black, mo lè change ẹ̀ sí black padà. Tẹ bá lè rí pé text yìí náà, ẹ fẹ́ change text EQH yìí, bí a kó bọ́ sí red, ẹ lè gbé sí red, bí àbò change sí red, but mi like kí n lo black. So ẹ lè ṣeré káàkiri, kẹ́ modify. Tẹ bá lè mọ̀ pé ìlà tó wà níbí, ìlà yìí kéré, ó ti tóbi jù, mo fẹ́ kó kéré, ẹ lè change ẹ̀ bí ẹ pé ìlà yẹn ti kéré. Tẹ bá lè pé ìlà yìí ti kéré jù, mo fẹ́ kó tóbi gan-an, ẹ lè ṣe kó tóbi sí. Tẹ bá lè pé jẹ́ kí n gbé sí kó wà middle, ẹ lè ṣe. But èmi like kí n gbé sí 3 torí pé chart mo máa fi ń ṣàtúpalẹ̀ nínú kíláàsì ní, so that àwọn tó wà ní ẹ̀yìn wọ́n á lè rí line dáadáa. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Tẹ bá dẹ̀ wá wò pé kíní yìí o, mo fẹ́ kí kíní yìí kó tóbi sí, ẹ lè ṣe kó tóbi tẹ́ pé ẹ rí báyìí pé EQH yẹn ti tóbi sí dáadáa. So ẹ ṣeré káàkiri inú àwọn tools tó wà níbí, ẹ ṣeré gbogbo ẹ̀, kẹ́ gbogbo ẹ̀ bẹ́ ṣe lè ṣe. Ẹ lè jẹ́ kó bold, ẹ lè jẹ́ kó bold, ẹ tún lè reduce ẹ̀ kó kéré. Ẹ ṣáà ṣeré káàkiri, kẹ́ wò dáadáa, kẹ́ modify ẹ̀. Ẹ tún lè jẹ́ kí orúkọ yìí kó wà ní òkè tàbí kó wà ní àárín. Fún àpẹẹrẹ, rí pé EQH yìí àárín ló wà. Ẹ kì í ṣe kó tóbi kẹ́ lè rí kan tí mò ń sọ. Tẹ́ bá rí báyìí, tẹ́ bá rí EQH yẹn pé EQH yìí báyìí, àárín line ló wà. Tẹ́ bá fẹ́ gbé sí bóyá top, ẹ rí báyìí bó ti bọ́ sí òkè top. Tẹ́ bá fẹ́ gbé sí ìsàlẹ̀ bottom, á bọ́ sí bottom. Gbẹ̀mí like máa gbé sí middle. Ẹ tún lè gbé sí center náà, ẹ lè gbé sí left, ẹ rí báyìí pé left, ẹ lè gbé sí right, ẹ tún lè gbé sí center. So èmi like máa gbé sí middle àti center. So màá screenshot eléyìí náà fún yín náà, ẹ̀yin tó bá wù yín tẹ́ fẹ́ máa lo settings mi. So ẹ kí n bá yín ṣe náà, ẹ màá tún send eléyìí náà sí yín náà. So ẹ lè lo settings yìí náà fún tiyín náà. Ẹ màá tún send ẹ̀ náà sínú group yẹn náà. So ẹ̀yin tó bá wù ní o, tẹ́ bá wọn pé mo like bí mentor ṣe ṣe tiwọn yìí, mo like gbogbo ẹ̀ hẹ́n. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wọ́n pé ẹ fẹ́ modify, ẹ lè modify ẹ̀ náà. So bí ó ṣe wà nìyẹn. Ẹ bá dé ṣe tán, ẹ dẹ̀ tẹ OK, ó save nìyẹn. So kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá ti ṣe tán, ẹ ṣe kí ni? Ẹ copy ẹ̀, ẹ wá fi name ẹ̀, save as EQH. Tó bá yẹ pé orúkọ tó ti wà ń bẹ̀ ni, á gbé jáde fún yín EQH. Ẹ rí báyìí, sọ fún mi pé ó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Ẹ lè, ẹ bá fẹ́ to save, ẹ lè save. Á sọ fún yín pé replace, do you want to replace it? Yes. Ẹ dẹ̀ ṣe, kò jù bẹ́ẹ̀ lọ. Bí ó ṣe wà nìyẹn. So bí ẹ ṣe máa lo àwọn irinṣẹ́ yìí nìyí. So nínú class tó ń bọ̀, a máa lo irinṣẹ́, torí pé nínú class tó ń bọ̀, mi yóò ṣe máa sọ pé ṣe ti fà á, ṣe rí fà á, ṣe tiẹ̀ tí mọ̀ nínú. Mo fẹ́ kẹ́ ká lọ kọ́ lè ní bọ́ ṣe ń fà á. Tẹ́ bá ti wá mọ̀ bọ́ yẹn ń fà á, a máa ṣe kí ni? A máa fi ṣe àtúpalẹ̀. Tẹ́ bá wo àwọn trade tá a take nínú community yẹn nínú orí New Zealand àti New Zealand Canada, àwọn trade tá a take, ipasẹ̀ tí a lò náà nìyẹn. Òun la fi detect àwọn early flow nínú ọjà yẹn. Tẹ́ bá wo Canada báyìí, ìgbà tí mo ṣàlàyé nínú class ní àná, tẹ́ ká wò mí bí ẹ máa wò báyìí pé a lọ sí lower time frame, a lo concept àwọn scalper, àti kọ́kọ́ rí bí switch of structure kan níbí náà, àwa rí change of character, a rí break of structure. Òun náà la fi market a fi ṣàtúpalẹ̀. Ìgbà tí market padà wá sí bí tá a ṣe ń pè ní structural liquidity, àwọn òyìnbó ńláńlá nìyẹn, ṣùgbọ́n ẹ̀ nílò ẹ̀. Tó ṣe ní pé ọjà ti fún wa ní ìdí tá a fẹ́ fi máa rà, ṣùgbọ́n a fẹ́ rà ní ìrà wọ́n, a fẹ́ kó padà wá síbi tẹ́ pé ó ti máa cheap fún wa láti rà. Àwọn ìlà tó wà níbí náà, Àwọn box tó wà níbí kò kàn ṣe support and resistance, ó ní àwọn nǹkan tá à ń fi ń ṣe gbogbo náà ṣe máa tẹ̀síwájú. So ó ní àwọn nǹkan tá a máa sọ nípa ẹ̀kọ́ tó máa pọ̀. So ìrìn àjò yìí, tá a bá lè fọkàn balẹ̀, tá a bá wa ń ba lọ, tá a parí kinní yìí, mo nígbàgbọ́ pé à á gbélé, a máa trade, a máa wà ní yàrá wa, a dẹ̀ máa pa owó wọlé. Àwọn tó ń ṣiṣẹ́, mo nígbàgbọ́ pé tó bá dé stage kan, wọ́n máa kọ̀wé, wọ́n á fi ṣẹ́lẹ̀, wọ́n á sọ pé, "Ah, mo fẹ́ máa trade for full time," because tá a bá ti lè mọ concept yìí, a máa trade, a máa mówó ni, a máa make owó ni. Ó dá mi lójú gidi gan ni. Ṣùgbọ́n kẹ́ tó lè ṣe náà, ẹ ní láti ṣe kí ni? Kẹ́ ẹ follow àwọn instruction tí a bá ń fún yín, torí pé èèyàn tí ó bá follow instruction tó ń wá miracle, kò sí miracle bí o. Tá a bá fún yín l'assignment, ẹ ṣe, tẹ́ dẹ̀ béèrè ìbéèrè nǹkan tí à ń sọ tí ò bá yé yín, kẹ́ béèrè ìbéèrè, kò ṣe pé kẹ́ dákẹ́, torí ẹni tó bá dákẹ́, tí ara ẹ̀ náà bá dákẹ́. So bí ó ṣe wà nìyẹn. So ẹ lọ ṣe assignment yẹn. Nínú kíláàsì tí ó ń bọ̀, ní next class, a máa ṣàlàyé nípa bá ṣe máa tẹ̀síwájú. So ṣá ní ìbéèrè?
Bẹ́ẹ̀ni sir, ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè sir.
Ẹ béèrè ìbéèrè yín.
Ẹ sir, lára àwọn nǹkan tẹ́ kọ́ wa ní ìsìn tẹ́ kọ́ wa, ẹ sir, ṣé òun náà la máa fi ṣe assignment yẹn sir, àbí àwọn nǹkan tí ẹ tún kọ síbẹ̀, ṣé àwọn a máa tún ṣe yẹn náà fún assignment, àbí lára ìtẹ́kọ́ wa gangan recently tẹ́ kọ́ wa?
Assignment tí mo Assignment tí mo fún yín, ó lọ straight forward. Nǹkan tí mo sọ ni pé àwọn là tí mo fà yìí, ẹ lọ fa là yẹn, kẹ́ dẹ̀ máa name orúkọ àwọn kinní yẹn ní àwọn line tí mo ṣe bí.
Okay, sir.
Ẹ lọ fa àwọn là wọ̀nyí, kẹ́ fi create àwọn list wọ̀nyí. Tẹ́ bá fún àpẹẹrẹ, ẹ ká sáré demonstrate ẹ̀ bí. Nǹkan tá à ń ṣe bí simple. Fún àpẹẹrẹ, ẹ ká sórí chart gold. Now ẹ fẹ́ create list yín, orúkọ yín ni Mr Muhyiddin. Ok, ẹ fẹ́ create list, ẹ fa trend line yìí báyìí, ẹ dẹ̀ lọ sí under settings, ẹ dẹ̀ kọ Muhyiddin, bóyá Muhyiddin one lẹ fẹ́ lò, Muyi one one. Ẹ dẹ̀ ṣe kí ni? Ẹ tẹ̀ sí, ẹ dẹ̀ copy ẹ̀. Ìgbà tẹ́ copy ẹ̀ tán, ẹ lọ sí under template, ẹ dẹ̀ save as Muyi one, ẹ dẹ̀ tẹ̀ sí. Ẹ tún fẹ́ ṣe Muyi two, ẹ tún modify ilé náà as Muyi two, Muyi two ní. Ẹ dẹ̀ ṣe Muyi two náà, ẹ tún copy Muyi two náà. Gbà tẹ́ copy ẹ̀ tán, ẹ tún lọ sí under template, ẹ sọ pé save as Muyi two. Ṣe mo tún bá yín ṣe assignment yín báyìí o. Ẹ tún fẹ́ ṣe Muyi three, ẹ tún ṣe Muyi three, ẹ tún copy ẹ̀. Gbà tẹ́ copy ẹ̀ tán, ẹ tún lọ sí under template, ẹ tún save as Muyi three, ẹ dẹ̀ save ẹ̀. Ẹ tún wá wò bóyá àbúrò yín kan ń jẹ́ Bọ̀bọ̀. Ok, Bọ̀bọ̀ one, ẹ dẹ̀ ṣe Bọ̀bọ̀ one. Ẹ tún wò pé ok, Bọ̀bọ̀ one mo fẹ́ máa fi ṣe break of structure mi. Ẹ tún copy ẹ̀, ẹ tún lọ ṣe under kíni, ẹ tún ṣe save as Bọ̀bọ̀ one. Ẹ tún wò pé mo ní sisi kan tí wà ládùúgbò mi tí mo nífẹ̀ẹ́ sí, Sisi one. Ẹ tún copy ẹ̀, ẹ tún wò pé Sisi one mo fẹ́ máa fi ṣe downtrend market structure. Ẹ tún copy ẹ̀, ẹ tún under template, ẹ tún save as Sisi one. Kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá yẹ ti fẹ́ ṣe, ẹ máa ok ẹ̀. Tẹ́ bá yẹ ti ṣe tán, tẹ́ fẹ́ máa lo Sisi Bọ̀bọ̀ one, ẹ lọ sọ́ndà bíi ẹ wá Bọ̀bọ̀ one, Bọ̀bọ̀ one ní, ẹ dẹ̀ ṣe. Bóyá ẹ nífẹ̀ẹ́ sí Bọ̀bọ̀ one mọ́, ẹ lè delete ẹ̀, ẹ yọ kúrò. Ẹ tún wá sọ́ndà bẹ̀, bóyá Sisi Muyi one ilẹ̀ nífẹ̀ẹ́ sí mọ́, mi ò nífẹ̀ẹ́ sí Muyi one, ẹ dẹ̀ yọ kúrò. Ẹ tún wá sọ́ndà list yẹn, mi ò nífẹ̀ẹ́ sí Muyi two, ẹ yọ kúrò. Ẹ Muyi three, Muyi three ti kéré jù, jẹ́ kí n modify ẹ̀. Ẹ lọ sọ́ndà list yín, Muyi three yìí, mo fẹ́ modify ẹ̀. Ẹ lọ sọ́ndà settings, ẹ wò pé Muyi three, jẹ́ kí n fi ṣe Muyi 30, ẹ yí sí 30. Ẹ lè lọ sọ́ndà, ẹ copy ẹ̀. Ẹ bá yẹ ti copy ẹ̀ báyìí, ẹ lọ sọ́ndà template, save as Muyi 30, ẹ save ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ dẹ̀ ok ẹ̀. So simple as that. Ṣé ó yé wa àbí kò tí yé wa?
Bẹ́ẹ̀ni sir.
So that is it. Bá lè fẹ́ delete ẹ, delete ẹ, ẹ select ẹ, Muyi three, ẹ delete ẹ out. So àwọn wo la tún ṣe lẹ́ẹ̀kan tí mi ò kí ń lò? Mi ò lo CC one. Tẹ bá fẹ́ lo CC one, ẹ lè tẹ́ ní tó bá wù yín. Nǹkan tó ṣe kókó ní kẹ́ mọ̀ nǹkan tọ́jà ń sọ. So nǹkan tí mo kàn sọ ni pé àwọn nǹkan tèmi ṣe síbi, ẹ lọ replicate ẹ̀. So kò jù bẹ́ẹ̀ lọ, simple as that. Irú dollar sign tí mo fi sí báyìí, tí mo bá fẹ́ ṣe padà báyìí, bóyá òun ni tí mo fẹ́ delete ẹ̀, òun ní báyìí, bóyá mo fẹ́ lò, mo wà á nífẹ̀ẹ́ sí, mo delete ẹ̀. Tí mo bá delete ẹ̀ báyìí, kò sí níbẹ̀ mọ́. Tí mo bá fẹ́ lọ mú, tí mo fẹ́ lò báyìí, mi ò rí níbẹ̀ mọ́. So tí mo bá fẹ́ wá ṣe padà, màá kàn lọ sọ́ndà settings, màá dẹ̀ tẹ dollar sign yẹn padà, dollar dollar dollar. Mo dẹ̀ like size tó wà níbí, mo like size yẹn, mo like everything. Mo dẹ̀ máa copy ẹ̀. Màá dẹ̀ ti copy ẹ̀, màá lọ sọ́ndà template, màá dẹ̀ sọ pé save as template, màá dẹ̀ tẹ save, màá dẹ̀ tẹ ok. Tí mo bá fẹ́ lò padà in future, tí mo bá lọ sọ́ndà trend line mi tí mo fà á, mo fẹ́ fi bí ṣe kínní, tí mo dẹ̀ sọ́ndà bíbí, mo máa rí níbẹ̀.
Mo máa fi sí, ó máa show, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣó yé wa báyìí?
Hello, sir.
Mo wà pẹ̀lú yín.
So tá a bá fẹ́ submit ẹ̀ fún yín as an assignment, ṣé as a video ni àbí as picture, àbí báwo làwa ṣe máa submit ẹ̀?
Á wù mí kẹ́ ṣe as picture. Tẹ́ bá ti ṣe bí eléyìí, ẹ gbé cursor yín lọ sọ́ndà template, ẹ select ẹ, gbogbo list yín máa show. Ẹ dẹ̀ snap ẹ, mo yẹ snap ẹ sí yín, ẹ send ẹ sí mi náà bẹ́ẹ̀ yẹn. So màá wo gbogbo list yín. So tẹ́ bá ti fẹ́ ṣe, ẹ máa ṣe mo ṣe arrange ẹ yìí from dollar dollar to BOS to COH to everything. Ẹ máa ṣe bẹ́ẹ̀ yẹn lọ sí ìsàlẹ̀. Picture ẹ ti wà nínú group yín. So ẹ replicate, ẹ bá ti ṣe náà, ẹ̀yin náà ẹ snap ti yín náà, ẹ send ẹ sí mi.
Okay, sir, ó ti yé mi.
Alright, so ṣáà ní ìbéèrè? Ṣé ìbéèrè tún wà? So ẹ máa gba copy kíláàsì yìí tí a bá ti parí kíláàsì yìí. Mò ń record kíláàsì yìí. So a máa pàdé ní ọjọ́ Friday. So and then again, tí ó bá yá, ó ṣeé ṣe kásìkò wa kó yí padà, torí pé tá a bá ṣe ń ṣe àwọn market kìíní wọ̀nyí, a máa fẹ́ lo àwọn àkókò tó jẹ́ pé ọjà ń move, because a ti wà ní àsìkò láti máa wọ live trade báyìí. Tá a bá ṣe ń ṣe àtúpalẹ̀ báyìí, ká máa wọ live trade lẹ́sẹ̀kẹsẹ̀ náà. Ẹ wo, for example, ọjọ́ tí trade tó ṣẹlẹ̀ báyìí, ó ṣẹlẹ̀ ní ọwọ́ ọ̀sán. Fún àpẹẹrẹ, tó bá yẹ pé a wà nínú class tí a jọ ń ṣe àtúpalẹ̀ papọ̀ ní trade báyìí, ṣé ó yẹ kájọ wọnú ní papọ̀ ni? So tó bá yá, time tá à ń ṣe class wa yóò máa change, because àwọn topic tá a fẹ́ máa treat, a gbọ́dọ̀ máa enter lively, ká máa ṣe kí ni, active trading. So mi ò wá mọ àsìkò tó máa wà okay fún wa, especially fún àwọn tó jẹ́ pé a sì ní Nàìjíríà àtàwọn tó jẹ́ pé a ti use more time tá à ń lò yìí. So ẹ lè suggest personally on the Telegram time tó bá comfortable fún yín. So àwa wò bí a ṣe lè ṣe síra, bóyá time náà la máa stick to, but á wù mí àwọn nǹkan tá a fẹ́ máa ṣe, ká máa backtest on live trading experience. So ẹ lọ jẹ́ ká lọ wò ó, tó bá yẹ pé bóyá ọwọ́ àárọ̀ ní ọ̀dọ̀ yín, tàbí ọwọ́ ọ̀sán ni, tàbí bóyá bí ìrọ̀lẹ́ ni, torí ọwọ́ alẹ́ yẹn market á ti dull. So a fẹ́ kan tó yẹ pé during the London or the New York session, tó jẹ́ pé tá a bá yẹn ṣe kinní yẹn, a máa rí agbára àwọn kinní yẹn, bó ṣe ń work, bó ṣe ń ṣiṣẹ́, bó ṣe ń ṣiṣẹ́. Ṣó yé wa bẹ́ẹ̀ yẹn?
Ó dà pé ẹ̀yin máa sọ time, so àwa máa comment lórí ẹ̀.
Ok, ẹ máa wò Máa wò based on our students from different locations of the world.
Bá wà okay.
So màá wo time tó máa wà okay. Mo rí mọ̀ pé àwọn kan ń lọ bí iṣẹ́, àwọn kan kó má lọ just time bí time tó máa wà níbi iṣẹ́. So and then náà, á wù mí náà kẹ at least kẹ fún mi náà ní schedule náà, cause tí má lọ mú time tó lọ jẹ́ time tẹ́ pé àwọn kan wà níbi iṣẹ́ náà kan àbí kò ní favour náà. So but still náà.
No, mo kàn sọ pé ẹ suggest time tẹ́yin wò pé ẹ fẹ́ lò. So oníkálukú máa oníkálukú máa sọ time ẹ̀.
Èmi á wò pé bóyá èmi á wò pé Èmi á wò pé tá a bá lè fi síbi something like bí 4 to 5 p.m. in Nigerian time, 4 p.m. to 5 p.m. Nigerian time, bóyá 3 to 4 p.m. Nigerian time, láàrin bẹ́ẹ̀ yẹn, torí time gbà yẹn, àwọn tó ń lọ síbi iṣẹ́ ní London yẹn, wọ́n ti máa fẹ́ máa parí iṣẹ́, àbí iṣẹ́ wọn ti máa reduce. Kó tá a bá ní ká fi sí àárọ̀, ẹ mọ̀, ọwọ́ àárọ̀ yẹn lòmíì sì lè máa sùn. Irú àwọn tó wà ní Canada báyìí, irú àwọn tó wà ní London báyìí, wọ́n ti múra iṣẹ́, wọn lè máa bọ̀wọ́ ọ̀sán yẹn báyìí, àwọn tó wà ní US, àwọn náà ṣe kí ni, wọ́n ti múra iṣẹ́. Bóyá bí ọ̀rọ̀ lẹ́yìn, bóyá àwọn tó wà ní Canada, US, bí àwọn ti máa ní break níbi early break níbi iṣẹ́, ó possible. So òun ṣe wò pé bóyá bí 4, 5 yẹn máa work. Class ti parí.